Mo kí yín o, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, níbikíbi tí ẹ bá ti láǹfààní àti máa gbọ́ wa. Wípé etí tẹ́ máa fi ń gbọ́ wa kò máa ní di o. Bákan náà, ojú tẹ́ fi ń rí wa náà kò sì tún ní fọ́. Bẹ́ẹ̀ ni o, ẹ ǹlẹ́, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́ lásìkò tẹ́ bá ti láǹfààní àti máa gbọ́ wa. Ìròyìn ní yàjóyàjó ni mo ní kí n gbé yín débẹ̀ sí, nítorí pé bẹ́ẹ̀ ṣe mọ̀ wá tẹ́lẹ̀tẹ́lẹ̀, àwọn èyí bá wọn èèrà tí kò ní ọmọ nínú. Ìdí nìyí tá a ṣe mú eléyìí wá bá yín o. Ha! Wàhálà ńlá ti ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ ni o, lọ́wọ́lọ́wọ́ báyìí wàhálà ti ṣẹlẹ̀ o, ìyẹn ní ìlú Ògbómọ̀ṣọ́. Ha! Wàhálà ńlá ti ṣẹlẹ̀ o. Wàhálà ti ṣẹlẹ̀ nílùú Ògbómọ̀ṣọ́ o. Àwọn Mùsùlùmí ti kọjú ìjà sí àwọn oníṣẹ̀ṣe. Ó ga o. Lọ́wọ́lọ́wọ́ báyìí àwọn Mùsùlùmí ti kọjú ìjà sí àwọn oníṣẹ̀ṣe o. Ẹ jọ̀ọ́, wọ́n ní wọ́n fẹ́ ṣe Ọ̀ṣun Òṣogbo Ọ̀ṣun. Ẹ jọ̀ọ́, kí ló wá di tó fi di pé wọ́n ń wá ọmọ Yorùbá Nation kiri? Ṣé wọ́n pìtàn ajá kan ti lè mọ́mù ni? Ó ṣe jẹ́ pé ọmọ Yorùbá Nation ni wọ́n tún wá kiri báyìí torí Ọlọ́run. Ẹ jọ̀ọ́, kí ni Yorùbá rà ń gbà yín? Kí ni Yorùbá rà ń gbà yín? Náà ìjọba ti wá ọ̀dà pé ìjọba ti ọ̀dà ni àbí ìjọba ti pàṣẹ wípé kọ́ lọ máa kó wọn káàkiri. Ẹ jọ̀ọ́, gbogbo àwọn ọmọ tó ń kó yìí, kí ló bá lọ́wọ́ wọn? Kí ni wọ́n bá lọ́wọ́ wọn? Wọn ò bá èyí, wọn ò bá nǹkan ohun ìjà olóró kankan ní ọwọ́ àwọn aráabí yìí o. Wọ́n dẹ̀ pàṣẹ pé kó máa kó wọn kiri. Àbá, kí ló dé? Kí ló dé? Ẹ jọ̀ọ́, ṣé àtún ní gbọ́dọ̀ mímọ́ ní báyìí nítorí Ọlọ́run? Ó ṣe jẹ́ pé Yorùbá Nation ṣáá ni. Yorùbá Nation ṣáá ló ṣẹ̀yìn. Kí ló dé? Ṣáwa Yorùbá Nation náà la tún dá gbogbo eléyìí lẹ̀? Ṣáwa Yorùbá Nation náà ló tún fa gbogbo wàhálà yìí tó fi jẹ́ pé ẹ̀dẹ̀ wa ń kó àwọn èèyàn kiri? IG ti ilẹ̀ Àbújá, ẹ dìde o, torí lọ́wọ́lọ́wọ́ báyìí ẹ ti ń ṣe kọjá iṣẹ́. Nítorí pé lọ́wọ́lọ́wọ́ báyìí wàhálà kan ó ń ṣẹlẹ̀ ní Ògbómọ̀ṣọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí, tó dẹ̀ jẹ́ pé as e dey hot ni wàhálà ń ṣẹlẹ̀ lÓgbómọ̀ṣọ́ lọ́wọ́lọ́wọ́. Ṣé ẹ ti rí gbogbo eléyìí sìn? Gbogbo eléyìí distraction ló fẹ́ fi ṣe fún Yorùbá Nation. Ṣé ẹ mọ̀ pé èmi ò kí ń bá wọn, mi kì í bá wọn èèrà tí ò lọ́mọ nu, má bá yín mú wá ní complete. Ṣé ẹ mọ̀ wípé a ti ń gbọ́ fìrìfìrì pé wọ́n máa allow àwọn Biafra? A ti ń gbọ́ fìrìfìrì pé wọ́n máa allow àwọn Biafra pé kó lọ. Bẹ́ẹ̀ ni, wọ́n fẹ́ allow àwọn Biafra kó máa bá tiwọn lọ torí pé kí ni Nàìjíríà láwọn ò fẹ́ ogun. Wọ́n fẹ́ allow Biafra kó máa lọ. Àṣà àwọn olórí tó sọ pé wèrè lẹ máa ń like, wọn ò parọ́, wèrè lẹ máa ń like. Because tí àwọn Biafra ò bá tí máa fi wèrè pò fún wọn sìn, wọn ò ní máa sọ, ó dà pé gbogbo ọmọ Yorùbá, ó dà pé wèrè làwọn náà máa ń like, ẹ jẹ́ ká ṣe wèrè fún wọn. Bẹ́ẹ̀ ni, torí ọ̀rọ̀ wọn sì ti kọjá wípé ẹ à ń mú jẹ̀lẹ́ńkẹ́, wèrè lọ like. Ṣé ẹ rí, àwa ò ní dákẹ́, àwa ò dẹ̀ ní sinmi. Láì ṣe pé a bọ́ lóko ẹrú, a ò ní dákẹ́, a ò ní sinmi. Tí wọn ò bá ti fi ìran wálẹ̀ lóko ẹrú, àwa náà ò ní dákẹ́ o, a ní dákẹ́ ariwo. Now, wọ́n ti ń prepare láti jẹ́ kí Biafra kó máa lọ. Wọ́n ti ń prepare o láti free àwọn Biafra pé torí àwọn ò fẹ́ wàhálà. So àwa Yorùbá yẹn lọ́wọ́ wọ́n ṣì sọ pé ẹ káwa ṣe máa dúró. A ò ní gbà. Ẹ wo ẹ̀yin ìyá mi, bàbá mi, Yorùbá Nation la fẹ́. Òmìnira ilẹ̀ Yorùbá òun ló ṣe kókó o. Torí ẹ, ẹ jẹ́ ká máa dìde, ká máa pariwo sí wọn létí kí international community lè mọ̀ pé Yorùbá Nation òun la fẹ́. Ṣé ẹ rí ọ̀rọ̀ tí ó ṣẹlẹ̀, ìyẹn ìjà tó ń lọ lọ́wọ́lọ́wọ́ ní ìlú Ògbómọ̀ṣọ́? Wọ́n ní láti bí oṣù kẹrin làwọn ti ń rí fìrìfìrì, láti bí oṣù kẹrin làwọn ti ń rí àpẹẹrẹ wípé ìjọba ó máa bá àwọn jà, pé láti bí oṣù kẹrin ni àwọn ti ń gbọ́ pé wọ́n máa bá wọn jà o, tí ó dẹ̀ jẹ́ pé ó ti fi hàn. Wọ́n ní láti bí oṣù kẹrin sí oṣù kẹta ni ọ̀rọ̀ kan ti ṣẹlẹ̀ ní Sùúrùlérè ní side Ẹ̀ṣàgùn níbẹ̀ ní ìlú Ṣakí. I mean, ìyẹn ní ìlú Ògbómọ̀ṣọ́, pé ibẹ̀ ni ìṣẹ̀lẹ̀. Wọ́n ní àwọn Fúlàní wá, wọ́n kó ẹran síbẹ̀, wọ́n fi ẹran jẹ oko arákùnrin kan ní ibẹ̀. Ìyẹn wá sáré jáde, ó wá bẹ̀rẹ̀ sí ní pé àwọn èèyàn wípé àwọn Fúlàní ti kó ogun wọnú ìlú o. Ṣùgbọ́n nígbà tí arákùnrin yìí lọ, tó lọ pe àwọn èèyàn pé kán wá gbà wọ́n o, pé Fúlàní ti jẹ oko. Nígbà tó dẹ̀ máa débẹ̀, ọ̀rọ̀ yìí ó kọjá bí wọ́n ṣe lérò sí ni wọ́n bá rò pé wẹ́, lọ́ bá lẹ́nu pé baálẹ̀ káwọn náà wá dá sí i. Ṣùgbọ́n sí ìyàlẹ́nu o, nígbà tí baálẹ̀ náà máa dá sí i, baálẹ̀ òun gan kò sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ọmọ ọkọ Yorùbá, kò sọ̀rọ̀ bí original ọmọ Yorùbá o. Kò sọ̀rọ̀ rárá rárá, ọ̀tọ̀ tún ni tó tún bá lẹ́nu baálẹ̀.
Ṣe ni baálẹ̀ yìí ń sọ fún wọn wípé ibi tí àwọn Fúlàní gbà wípé kò sí wàhálà ńbẹ̀, wípé ohun tó bá wà láàrin wọn ni kó jọ fi sùúrù yanjú. Ẹ̀rí ẹ̀rí báyìí. Ṣùgbọ́n adarí àwọn tí arákùnrin yìí lọ pè, ó ní kí wọ́n má fa wàhálà, pé kí wọ́n má wulẹ̀ fa níjà débi wípé àwọn ọlọ́pàá wọ́n dá síbẹ̀, wọ́n làwọn fẹ́ rí olórí ẹni yẹn. Ìyẹn dẹ̀ ní kò sí wàhálà o, nítorí pé since táwọn ìjọba, since tí everybody ti ní kí wọ́n má wulẹ̀ fà kankan mọ́. Kódà ó ní wọ́n ṣá lára ọmọ òun kan, ṣùgbọ́n still yes, Ọlọ́run ló jẹ́ pé tó dáa tó dáa náà wà lára ẹ̀. But ìgbà tó wá dé station, táwọn èèyàn lọ bá wọn ní station, àwọn ọlọ́pàá settle amicably wípé is for peace, kó ní kálukú má wulẹ̀ fà á ní wàhálà. Bẹ́ẹ̀ ṣe mọ̀ pé àwọn Fúlàní ya wèrè ṣá, wọ́n tún go ahead. Ìgbà tó di pé wọn ò rí ibẹ̀ yẹn wọ̀, àwọn aráàlú yẹn bá wọn pò ó, dá wọn padà. Arákùnrin yẹn náà ò gbà, wọ́n ní láti gbé lọ sí ọ̀dọ̀ ọba Ghandi, ìyẹn ní ìlú Ògbómọ̀ṣọ́. Ṣùgbọ́n sí ìyàlẹ́nu àwọn Fúlàní, ìgbà tó yẹ pé wọ́n tún dé ọ̀dọ̀ ọba Ghandi ní Ògbómọ̀ṣọ́, ìyẹn ọba náà bá yẹ yarí fún wọn o, ó fa ya fún wọn, wọ́n bá disappointment pàdé. Expectation ni pé báwọn ṣe máa ń settle àwọn tó kù, ó ti yé yín, táwọn tó kù ṣe máa ń fún wọn pass, àwọn náà máa fún wọn pass. Ṣùgbọ́n sí ìjákulẹ̀ wọn, ìyẹn bá ṣẹ̀ǹkì wọn o, ó ti bọ̀ wọn lára. Ìgbà tó rí pé àwọn bá ìjákulẹ̀ pàdé, ọba Ògbómọ̀ṣọ́ ṣe dáadáa níbẹ̀. Lẹ́yìn tó rí pé àwọn bá ìjákulẹ̀ pàdé, wọ́n ṣàkúrò aṣọ ti kó rẹ oró àwọn Yorùbá yìí sínú ni o. Wọ́n ti rí oró àwọn Fúlàní, ti rí oró àwọn arábí sínú. Lẹ́yìn yẹn náà, wọ́n pa ọmọ Yorùbá kan. Lẹ́yìn tí wọ́n ti settle ìjà tán, wọ́n padà pa ọmọ Yorùbá kan. Ìyẹn ọmọ Ògbómọ̀ṣọ́. Yàtọ̀ sí pé ọmọ Ògbómọ̀ṣọ́ yẹn, wọ́n ti kọ́kọ́ pa ìkan náà, ti pa pásítọ̀ kan náà nínú oko ní Ògbómọ̀ṣọ́ yẹn náà o, tí ó dẹ̀ jẹ́ wípé ibi inú oko tí pásítọ̀ yẹn kọ́lé sí, níbi tó kọ́lé sí nínú half plot ilé ẹ̀ nílé ẹ̀, wọ́n pa yẹn mọ́bẹ̀ ni, tí ó dẹ̀ jẹ́ pé wọn ò ṣe kankan. Kí ló dé tó fi pa arákùnrin? Nítorí wípé wọ́n da ẹran sí ibi tí arákùnrin inú gbóná níbi ibẹ̀ yẹn, half plot ẹ̀ ló fi kọ́lé, half plot tó kù ló fi ń ṣoko. Wọ́n wá mú arákùnrin yẹn, wọ́n gbà tó wá da ẹran débẹ̀ yẹn dẹ̀ ní à, ẹ má da ẹran wá sí ọ̀dọ̀ òun mọ́, after all ẹ̀yin lẹ bà oko òun jẹ́, ẹ̀yin náà lẹ da ẹran wá síbẹ̀ tí ẹran fi jẹ́. Ṣùgbọ́n nígbà tí arákùnrin yẹn máa sọ̀rọ̀ tán, ṣe lọ́ọ́ ṣe kí ni, wọ́n bá yọ̀ǹkẹ̀, wọ́n bá tún pa á. Lẹ́yìn yìí tí wọ́n pa pásítọ̀ yìí, ọmọ kan náà tó tún wà níbẹ̀ tó jẹ́ pé ìyẹn náà lọ sí yunifásitì ní OAU lọ́hùn, wọ́n ṣe kí ni, nígbà tó ń bọ̀, wọ́n pa ọmọ ẹ̀ mọ́ inú oko náà, wọ́n tún pa yẹn náà tí ò dẹ̀ sí anybody torí kankan ṣe sí i. Kí dẹ̀ lọmọ yìí ṣe o? Ìgbà tí ọmọ yunifásitì yìí ó darí dé, ó dẹ̀ ń dá oko ẹ̀ náà lẹ́yìn, àwọn òbèdè Fúlàní náà sì tún wá, wọ́n dẹ ẹran síbẹ̀. Nígbà tó tún dẹ ẹran síbẹ̀, ọmọ yìí tún lọ, ó lọ fẹjọ́ sùn pé àwọn Fúlàní ń da ẹran sí orí ilẹ̀ òun. Lẹ́yìn tí ọmọ yẹn sọ tán, wọ́n dẹ̀ mú ọmọ yẹn, wọ́n ṣá ní àdá, ó kú. Lẹ́yìn náà kò tún mọ síbẹ̀ o. Lẹ́yìn náà ni wọ́n tún mú ọmọ kan náà, wọ́n tún gún ní ọ̀bẹ níbẹ̀ ní Ògbómọ̀ṣọ́ yẹn náà ni o. Going to like four five people táwọn wèrè Fúlàní ti pa, still yet táwọn dẹ̀ rí ìkọ̀kọ̀ ṣe. Ẹ wo ẹ̀yin ìyá mi, bàbá mi, ṣé ti rí ìta fi sọ pé a kì í ṣe ìkọ̀kọ̀ náà? Ṣé rí ìta fi ń parí pé Yorùbá nation la fẹ́? Ṣé rí ìta fi sọ pé òmìnira ilẹ̀ Yorùbá òun ló ṣe kókó? Nítorí pé àwọn arábí yìí ò kì í ṣe èèyàn, ẹranko ni wọ́n. Ẹ bá mi like, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ share, ẹ comment, ẹ máa kọ sí comment section pé Yorùbá nation la fẹ́, nítorí ẹ jẹ́ ká máa tag international community kí wọ́n kí ó lè mọ̀ pé ó ti sú wa, a ò ṣe pọ̀ mọ́ pẹ̀lú àwọn Fúlàní, nítorí wípé gbogbo ọmọ ilẹ̀ Yorùbá tí a ò bá múra, tí a ò bá jà, àwọn arábí yà pa wá tán ni. In as much as possible, you see, this country na to divide and na remain. Ẹ bá mi like, ẹ comment, ẹ share. Ẹ wo ìyá mi, bàbá mi, láfífẹ́ àsìkò dágbére fún yín pé God bless Yorùbá nation. Ó dàbọ̀.